Ìgbà tí mo kọ́kọ́ rí ọmọ yẹn, mi kọ́kọ́ believe ẹ wípé Saheed ló bí, wípé Saheed Òṣùpá ló bí ọmọ yẹn. Kò sí lọ́kàn mi, mi believe ẹ. Ọdún mo mọ nǹkan kan mọ́ Saheed Òṣùpá o, mo mọ ìbẹ̀rù Ọlọ́run mọ́ Saheed Òṣùpá, torí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn máa ń fi gbangba, wọ́n fi máa ń judge ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àwọn èèyàn máa ń ṣe mistake gan láti wò pé bí èèyàn bá ṣe ń ṣe ń gbangba. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, ó di ẹ̀ẹ̀mejì tí Saheed ti bá mi lọ sí hajj. Alhaji Saheed Òṣùpá, King Dr. Saheed Òṣùpá, ó di ẹ̀ẹ̀mejì tó ti bá mi perform hajj. Ó bá ń ṣe hajj kan nígbà tó kọ́kọ́ ṣe hajj 2008, àjọgbé Mahabida Sisha àtòun àtàwọn bíi mẹ́rin nínú àwọn tí wọ́n ń tẹ̀lé ọba mi ṣe ni. Ìgbà tó di 2019, Alhaji Saheed Òṣùpá tún bá mi lọ hajj. Ó lọ ṣe eré ní Dubai. Mo wá láti ra ticket ẹ̀ nígbà tá a ṣe visa tán tí mo send visa sí, mo wá arrange ticket fún un tó fi wá bá wa ní Mẹ́kà. Àwa jọ wà ní Mẹ́kà. Nǹkan kan, nǹkan bíi méjì ni mo fẹ́ sọ nípa bàbá ọmọ yìí kó tó di pé màá sọ̀rọ̀ ọmọ yìí tí mo ń ṣe mí ní àjíb. N tí wọ́n ń pè ní àjíb ní nǹkan àrísè mọ̀. Number one, ó ní pé Saheed jẹ́ ẹ̀dá kan tó jẹ́ aládùúró tìtàn. Ẹ̀ mọ̀ tó jẹ́ ń sọ bẹ́ẹ̀. Nígbà tá a dé hajj, ọdún méjèèjì tó bá mi perform hajj, ọdún méjèèjì ni àwọn èèyàn wá bẹ̀ẹ́ pé kó jọ̀ọ́, kó kúrò lọ́dọ̀ Alájà Kaola, kó wá sọ́dọ̀ àwọn. Wàláì, Saheed ò dá wọn lóhùn, kò dá wọn lóhùn. Ọlọ́dọ̀ Alájà Kaola tí mo bá wá sí hajj, ọ̀dọ̀ rẹ̀ náà ní wà títí tí ní Èkó ní Maka. Àwọn èèyàn sì ń foríṣiríṣi nǹkan bẹ́ẹ̀, àwọn èèyàn ń tù ú, àwọn èèyàn ń soríṣiríṣi kó sáàfin lè kúrò lọ́dọ̀ mi. Kò kúrò lọ́dọ̀ mi o. Àwọn kan tó ṣèbàjẹ́ débi pé orí inú kàjà yàrá tálájà Kaola fún ẹ, orí pé yàrá yẹn ò fine, jẹ́ káwọn mú ọ sí ẹni wọ́n promise pé kọ́ mọ bọ̀ wá sínú Zamzam ní Baitul Atik. Wàláì, Saheed ò dá wọn lóhùn. A sì ń gbé Bin Laden, à ń gbé àwọn ilé tó wà lẹ́yìn Bin Laden yẹn, ibẹ̀ la gbé. Billahi lazim, ó ní títí tó wọ́n fi kúrò ní Maka, ó lóun ò ní dá ẹnikẹ́ni lóhùn. Alájà Kaola tó mú mi wá sí Maka, ọ̀dọ̀ rẹ̀ náà ni màá dúró sí. Ẹ̀yin tẹ́ ń bẹ̀ mí pé máa bọ̀ wá sí hòtẹ́ẹ̀lì abẹ́ aago yìí, ṣé ẹ̀yin ẹ̀ rí mi ní Nàìjíríà? Ṣé ẹ̀ rí mi ipe kẹ́ mú mi wá sí Maka? Àwa dé Maka tán, ẹ̀ wá ní kí n ká lọ sínú hòtẹ́ẹ̀lì abẹ́ aago. That is number one n tó ṣe mí lè mọ̀, torí èmi gan o mi ìwo mọ́. Ìgbà tí mo rí pé bá ṣe dé Maka tán, ó ti kúrò ní tèmi nìkan, ó ti di ti gbogbo ayé ń gbó mọ́, tí wọ́n ń sọ mọ́, tí wọ́n ń rọ̀ mọ́, tí wọ́n ń dá láàmú ìwà ọ̀rọ̀ filẹ̀ ìmọ̀ wò. Ení nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú ìṣesí Saheed, ó ní àníyàn rí. Mẹ́ta ni mo fẹ́ sọ. Ìjọ tí ọjọ́ bí ẹ̀ wá kò kó tó di pé màá sọ ìkẹta, ẹ jẹ́ n sọ kejì. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ yìí pé Alhaji Saheed Òṣùpá ló sọ fún mi pé Alhaja Kaola, ẹ wá lọ lead wa fún prayer ní Baitul Atik ní alẹ́ ọjọ́ tó kù ọ̀la tí August 8, gbogbo August 8 ni wọ́n ṣe birthday, tí August 8 ó máa dín gbà tó di alẹ́ August 7, èmi ni mo lead rẹ̀ ṣe tawaf. Gbogbo prayer tá a ṣe àti gbogbo alálàjì bá a ṣe pọ̀ tó, kò kúrò láàrin wa. Tá a bá ń lọ, táwọn yẹn bá fẹ́ fi oríṣiríṣi nǹkan fà á, tó bá dáhùn, tó dáhùn, tó dáhùn, yóò kàn tún padà lẹ́ẹ̀kan náà ni, yóò ní ẹ má wọlé, ẹ sọ bí tẹwàá máa wá bá yín létà. Àwa jọ ṣe prayer yẹn. Saheed Òṣùpá ò kì í fojú kéré èèyàn, àmẹ́nìkan tó lé ní nítòsí fáyé lé ní àìlábòsí, òun ló jẹ́ olè. Ẹlẹ́ẹ̀kẹta tí mo wá fẹ́ lórí ọdún tí mò ń sọ yìí náà, 2019, tálàjì Saheed Òṣùpá bá mi lọ sí hajj, mo ń sọ̀rọ̀ bàbá ẹ̀ kí n tó wá lọ sọ́dọ̀ Abdulkadir tí í ṣe ọmọ rẹ̀, kí n tó wá lọ sọ́dọ̀ àwọn àfáà pé kí kálukú ó ṣe sùúrù, kí kálukú ó tají. Ọlọ́run ṣe ọ̀rọ̀ wa lẹ́yìn tí wọ́n mọ̀ sọ pé tá a máa ronú pa máa bá lálẹ́ jẹ́nà, Ọlọ́run wọn jẹ́ wọ́n bá ń bò míì. Abádémùnà àkọ́kọ́ náà, kò sọ́dún kan tí Saheed lè bá mi lọ sí hajj. Òní ò sponsor gbogbo oúnjẹ tá a máa jẹ ní Mùnà, òní ò fún gbogbo alálàájì ló ń jẹ. That is number one. Ẹlẹ́ẹ̀kejì, ó wá di ọjọ́ kejì iléyá tá a darí sí Mùnà padà, àwọn àǹsí special prayer. Alhaji Murtada ẹ̀yìn àáfà Bariga ó wà ń bẹ̀, àwọn àáfà kan báyìí náà wà ń bẹ̀. Àwọn ń ṣe dùá àti wọ́n ń ṣàdúrà lọ. Mọ́níjà Alhaji Paso wá wá sí hajj. Ibi mọ̀ ń lọ nìyẹn. Ìgbà tí àwa bẹ̀rẹ̀ prayer, ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe prayer fàlàjì Wàsíù Alábí Pasuma, òun ni Alhaji Saheed Òṣùpá lábẹ́ tent. Ìjà wọn sì gbóná nígbà náà. Àwọn yẹn wá bí léèrè pé kí ló dé tó fi ṣàdúrà fún? Ah, ó láburú kankan ò gbọdọ̀ ṣe Paso. Ó ní báburú bá ṣe Paso, ó ní bó lòun rìn sí. Ó ní ẹ sọ bẹ́ẹ̀ fún mi, ẹ rán mi létí, ẹjú mi ń wo ibi mo fẹ́ rìn sí bí mo sì ibà kan bá ṣe. Bóun náà ṣe máa ṣàdúrà fún mi nìyẹn pé nǹkan kan ò gbọdọ̀ ṣe mí. Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe prayer fún ní Mọ́kà yìí, ó náà ló náà máa ṣàdúrà fún mi wípé nǹkan kan ò gbọdọ̀ ṣe mí. Ó ní ṣe wá rí mọ́níjà rẹ̀, ó lóyà sí Paso fàyà, ó lólóríire ni, ẹni èèyàn máa fọkàn tán ni. Wọ́n sì ń jà nígbà náà, tí ìjà wọn pẹ̀dí, tí ìjà wọn gbóná nígbà yẹn.
Ó wá ṣe prayer yẹn, gbogbo alálàájì wá ṣe Allahu Akbar wípé ha, bẹ́ẹ̀ lómi ìbá ń bá yàn jà, yóò dàbí ikú ní tí wọ́n gbáyé mọ́. Bẹ́ẹ̀ ni irú ìjà tí ó máa bàjà, wípé ẹ wo irú ìjà tí Alhaji Paso àti Alhaji Saheed Òṣùpá ń jà. Allahu Akbar. Ìyẹn mo kàn mọ́ fi ṣe àdílà wípé àníyàn tó bá ní, ó ní dèédé iṣẹ́ tọ́lọ́run ó kò fún ẹ, ó ní dèédé ẹ̀san tó gbà nínú ayé, ó lẹ̀san tó gbà lórí ọmọ, ó lẹ̀san tó gbà lórí gbogbo tó bá ṣe. Àníyàn rẹ ní number one. Tó o bá mọ kéwú, tó o wo Lawhil Mahfuz, tó o láníyàn bú, kódà bọ́mọ rẹ fẹ́ da, ó ti fàníyàn bú ba tiẹ̀ jẹ́ tí òfin ní dáa. Gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ àfà, ọ̀dọ̀ yín ni mo wá fẹ́ lọ báyìí. Ọ̀dọ̀ àwọn àfà, ibẹ̀ ni mo fẹ́ lọ báyìí gẹ́gẹ́ bí Ummul Mu'minat. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ báwo lèmi àti yín ó ṣe ṣe pẹ̀lú òkè Ọlọ́run tó lọ́ọ́ bá àlékè ọlá kò tì wá tá a fi lọ́la? Àwọn olórin ní ayé títí wọ́n mọ̀ tó ti ní ọ̀run lọ. Àwọn olórin mọ̀ tó ti ń lọ́run. Àwọn olórin mọ̀ Olúwọba àlékè ọlá mọ̀ ṣàánú wọn. Àánú Ọlọ́run mọ̀ kún àwọn olórin, àlùbáríkà mọ̀ pọ̀ lọ́dọ̀ wọn, oríire mọ̀ pọ̀ lọ́dọ̀ wọn. Àwọn olórí ayé ní tí wọ́n kórí tó jẹ́ mọ̀jísà nínú sẹ̀mí àwọn olórí ayé ni pé òun ní rí kankan wọn kó bóra, wọn ní soge àṣejù nípa ọ̀rọ̀ ara bíbó. Ibi tó bá ti wọ àwọn tí wọ́n ń pera wọn lólórin ẹ̀sìn tí wọ́n ti bóra kan ẹ̀jẹ̀, tí pé ìbóra wọn ò nọ́mà mọ́, àtọkùnrin àtobìnrin wọn, ọ̀wá ní rí àwọn olórin ayé kan kí wọ́n bóra. Ẹlẹ́ẹ̀kejì tá a bá wá ní aṣọ nípa iman, wọ́n wá ní ìgbàgbọ́ ju ẹni tẹ́yìn ó tún fẹ̀mí sí pàáfàá ni. Àwọn olórin ayé tún ní ìgbàgbọ́ ju wọn lọ. Wọ́n mọ bàbàrà Ọlọ́run ju wọn lọ. Wọ́n mọ bọ́lọ́run ṣe tó àti bí ṣe máa ṣe àtẹ̀sán tí máa fún kó fún yàn lórí gbogbo tẹ́dà bá ṣe. Àwọn olórin ọmọ ṣàlàyé bí Saheed Òṣùpá ṣe rí yẹn. Tó bá bẹ̀rẹ̀ wáàsí fún yàn, ọmọ ra ilẹ̀ mú ni nígbà tí bá ń fi òun wo ohun tí ń fọ̀rọ̀ wọ̀rọ̀. Nígbà ọba tó mú àdílà wá nínú kéwú, àwàdà lè yóò pè, yóò rò pé àwọn kéwú àrùbọ̀ ní ké ni. Nínú sí tọmọ yìí ń ṣe lèyàn fi mọ̀ pé ẹlẹ́sìn ni àwọn èèyàn yìí, olùgbìyànjú ni wọ́n. Ẹ rí i pé ọ̀rọ̀ olórin kì í ṣe pọ̀ kàn wá, àmọ́ ti kàn wá ní ìsìn nítorí tí wọ́n ń produce lọ́mọ, torí tí ń jáde lára wọn lọ́mọ, torí ipá táwọn ọmọ wọn ń kó nínú ayé. Ó mọ̀ ti kàn wá, ó ti kàn wá. Ó ti di kí wọ́n máa fi ọ̀rọ̀ ẹ̀sìn, kí wọ́n máa fi lọ àwọn ọmọ olórin, àwọn ọmọ tí èèyàn máa rò pé ayé ló tóbi lẹ́mìí wọn. Ẹnìkan wá sí òfófó kan fún mi nínú àwọn àbúrò mi lánàá. Wọ́n ní Alhaji Saheed Òṣùpá ní ọmọ òun kankan wọn bí dáa kó kọrin, ó ṣeé ṣe kó jẹ́rọ́ o. Ó ní wọ́n sọ pé ọmọ òun kankan ò tó bẹ́ẹ̀ láti kọrin, pé pẹ̀lú tójú òun kàlàyé, ọmọ kó tó wá wọnú wàhálà bẹ́ẹ̀, ẹ̀yìn kí wọ́n lọ ṣe nǹkan míì, kí kálukú lọ ṣe gbìyànjú. Ní tí mo gbọ́ nìyẹn, ó ṣeé ṣe kó jẹ́rọ́. Mi ìgbà ọ̀rọ̀ yẹn lóòótọ́, èyí ò mi ìgbà lóòótọ́, torí ẹ̀rù fi jẹ́ khabar. Al-khabar imma an yakuna sadiqan aw kadhiba. Bí ọ̀rọ̀ bá jẹ́ ìròyìn, ó lè jẹ́ irọ́, ó sì lè jó òótọ́. Mi ìmọ̀ bóyá òótọ́ nìyẹn. Ní tí máa fẹ́ lò ó ní Abdulkadir ọmọ Saheed Òṣùpá tó gorí mímbàr, tí ń ka alukur'an bíi kéèyàn ọmọ ẹ̀pọ̀n lẹ́nu la, tí ń tú alukur'an bí ìgbọ́n jẹ́ pé wọn àti ànábì ni mọ̀lẹ́kà Jibril kà fún ní nínú gáàrú ìrà, tí ń ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀sìn fáwọn èèyàn tí ara àwọn èèyàn balẹ̀. Ẹ wá mọ mọ̀jísà tí mo rí lára ọmọ yẹn. Tẹ́ bá ṣàkíyèsí ọmọ yẹn lórí mímbàr, ẹ rí i pé ó ṣe irun rẹ̀, ó dì í ní àdìmọ́lẹ̀ lọ ẹ̀yìn, ó dì í ní àdìmọ́lẹ̀ lọ ẹ̀yìn, ó wá dé fìlà sí irun yẹn. Mo wá rántí ọjọ́ kan, mo wà ní US, àtẹ̀mí àti bàbá àwọn Fàyímà, àwọn kírun ní mọ́sálásí kan ní New Jersey. Ìmáàmù tí ó lead wa, ṣé ìmáàmù ni àbí bàbá àwọn Fàyímà dúró lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin yẹn? Ọkùnrin yẹn wá, ìmáàmù ni. Ó wá, ó ṣe irun náà dirun, ó wọ kìnní ìdúró rẹ̀, ẹnìkan ò lè mọ̀ pọ́nmọ́ Fatia nígbà tó ti ẹnu bọ inú Alukur'an. Ó wá ti rí appearance bàbá Fàyímà, ó ti rí ṣe rẹ̀ pé kò feel okay lórí bóun ṣe rí. Ó wá call ẹ̀yìn bàbá Fàyímà, ó ní, "My brother," ó ní, "kí ló dé tó fi ń ṣe bẹ́ẹ̀ tí yóò fi sí?" Ó ní ìbẹ̀rù Ọlọ́run yàtọ̀ sí tẹ̀ ń wò yẹn. Ó ní gbangba kọ́ lèèyàn wà, kọ̀rọ̀ lèèyàn wà. Ẹ má fi bẹ́ẹ̀ bá ṣe rí yàn ní gbangba judge bí kọ̀rọ̀ ẹ̀ bá ṣe rí. Ẹlòmíì máa lè, ó lè display ní gbangba tó jẹ́ pé bí kọ̀rọ̀ ẹ̀ ṣe rí, olùbẹ̀rù Ọlọ́run tó jiná ni, tó dénú ni. Ẹ wo ohun tí mo fẹ́ lò rèé. Ẹ̀yin àfáà, ẹ̀yà àjọ amójútó àwọn ẹ̀kẹ́ Ọlọ́run wa. Ẹ̀ wá jẹ́ amójútó ọmọ nítorí ọ̀la. Ẹ̀ wá jẹ́ àṣètò lórí bá àmọ́ owó ṣe lọ́la. Ẹ̀ wá jẹ́ àṣètò lórí bá àmọ́ owó ṣe lẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ ilé àfáà ni ò ṣe é tọ́ka sí, torí pọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n bí ń bẹ̀ ni wọ́n ti yàyàkuyà, òun ni wọ́n ti ya dọ́ọ̀gì. Ẹ̀ wá dákun, ẹ jẹ́ kó jẹ́ wípé àpèjúwe eré òun náà ọmọ tiwa náà máa jẹ́. Ẹ wo báwọn ọmọ, báwọn olórin ṣe ń tọ́ ọmọ, torí gbogbo wọn ni wọ́n ti di bàbá grandpa ni wọ́n.
Alhaji Saheed Òṣùpá táwọn wí, grandpa ni. Alhaji Paso, grandpa ni. Gbogbo wọn ni wọ́n ti di bàbá bàbá torí ipá àwọn ọmọ wọn ti ń bímọ. Wọn kì í sọmọ kékeré. Ẹ wá wo bí wọ́n ṣe ń tọ́ ọmọ, ẹ wo báwọn ọmọ wa ṣe rí. Ọlọ́run ní limithli hadha falya'malil 'amilun. Ẹ wá dákun, ẹ wo àpèjúwe, ẹ wo àpèjúwe, ẹ wo ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó bá tó ní tó bá di akhiru zaman, àwọn unexpected things, àwọn tẹ́ẹ̀wò òun náà lẹ́ẹ̀mọ́ rí tí ó máa jẹ́ àjíb. Ní tí wọ́n ń pè ní àjíb ní àwọn nǹkan àrísẹ́ mọ̀. Ibi tẹ́ ẹ ti rò pé kò sí nǹkan kan bẹ̀, ibẹ̀ lẹ́ẹ̀ ti máa rí àwọn mẹ́rìírí. Ibi tẹ́ ẹ ti rò pé àwọn eléyà wọn ronú àti lẹ́yìn, àwọn yẹn lẹ́ẹ̀mọ́ bá lẹ́yìn tí ò lẹ́yìn. Àwọn tẹ́ ẹ fẹ̀mí sí pé wọ́n á lẹ́yìn yẹn, àwọn gan wá ní ọ̀pọ̀lọpọ̀ wọn wà wà lófìfo. Nígbà òjẹ́ pàáfà mi gan, ayé rẹ̀ ò ṣe é tọrọ. Báwo ló ṣe fẹ́ bímọ tí ó wúlò? Ẹlòmíì nínú àfáà kò ṣe súnmọ́. Inú Alukur'an, Ọlọ́run ní atamuruna nasa bilbirri. Ọlọ́run lọ́mọ iye àwọn àfáà tẹ́ pé wọ́n ń polówó bẹ̀rù Ọlọ́run lóòótọ́, wọ́n ń pa àwọn èèyàn sákèésí lóòótọ́, wọ́n ń ṣe wáàsí tẹnu wọn dùn. Wa tansawna anfusakum. Wọn rórí ara wọn, gbàgbé ara wọn, wọ́n ti ń jayé ọmọ máyé, wọ́n sì ṣe káwọn ọmọ wọn lọ́la. Ìwà wọn ọjọ́, ìṣe wọn ọjọ́, wọn fọmọ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Ọlọ́run ní wa antum tatluna al-kitaba. Àwọn ẹ̀dẹ̀ ni wọ́n ní tẹ́lá lọ́wọ́ tí wọ́n ń ṣàlàyé ẹ̀ fún gbogbo ayé. Olúwa ní afala ta'qilun. Ẹ̀ wá rí pé wọ́n lóye, wọ́n sì làákàyè. Ẹ̀yọ́ àjá ronú, ẹ̀yọ́ àjá ronú, ẹ̀yọ́ àjá mọ́ntà ń ṣe. Ẹ wo Abdulkadir, hafiz ni, alim ni, alama ni, imam ni, ẹni tó ha alukur'an, ẹni tó ní mímọ̀, ẹni tí màá rẹ̀ tó jìdò tó nítumọ̀ alukur'an wa adilat alhadith, series of hadith, oríṣiríṣi ọ̀rọ̀ àwọn ọ̀kàmá, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn ulama, ó fi ń ṣe àdílà lórí mímbàr fún àwọn èèyàn tó ń pass message fún. Ọmọ Saheed Òṣùpá olórin, ọmọ Saheed Òṣùpá, ọmọ Saheed Akóredé Òṣùpá, Abdulkadir Okunola Àkànní, ókì rẹ̀ làkànní, ọmọ táwọn wí oríkì rẹ̀ nìyẹn. Ẹ̀yà àjà ronú ká máa ń tà ń ṣe kọ́lọ́run bá lékè ọlá kó jọ kó má padà lọ lẹ́yìn wa. Ọlọ́run dákun kó jọ kó má pòun ṣe má. Ẹ jẹ́ kí wọ́n á ṣe dùn áwò kí n ṣàlàyé fọmọ yìí. Ọlọ́run kó jọ kó wọlá pé o ti di ọmọ gbogbo ayé, o ti di ìdùnnú gbogbo ayé, o ti di ayọ̀ gbogbo ayé. Abdulkadir, Ọlọ́run ní sí ọ ní ìbànújẹ́ fún wa. Bá a ṣe ń wò ó nínú wa ń dùn. Kò sí olóríire tínú rẹ̀ ọmọ dùn, kò sí abiyamọ tínú rẹ̀ ọmọ dùn sí ọ. Ọlọ́run ní bínú sí ọ, Ọlọ́run ní jẹ́ kó rà padà sí ibú, Ọlọ́run ní jẹ́ àfi gbogbo yín sàwátì. Àlékún nínípín, àlékún lílọ́dọ̀, àlékún wíwúlò, àlékún jíjẹ́yàn, àlékún mímọ̀, àlékún àlùbáríkà, àlékún oríire, àlékún ìdùnnú yóò mọ jẹ́ tiẹ̀. Ọlá nàbí wa Muhammad. Ọlọ́run ní fi ọ́ pa wá lẹ́kún, Ọlọ́run ní fi ọ́ lá wa lójú, Ọlọ́run ní fi ọ́ lá bàbá rẹ lójú, Ọlọ́run ní fi ọ́ lá ìyá rẹ lójú, Ọlọ́run ní fi ọ́ lá gbogbo àwa tá a jáde àmọ́ lójú. Ọlá nàbí wa Muhammad, ọlá nàbí wa Muhammad. Ọlọ́run kò wọlé akún ló ṣe ọ́ ní dùn fún wa. Ó ti di ìdùnnú wa, ó ti di ayọ̀ wa. Kó keep on on your program, on your lecture. I'm sure yìí pé very soon, bóyá ní Saheed Òṣùpá ò ní di baba alásàlátù ńlá, because láti gbogbo àsìkò tí àwọn ìbá lọ sálámọ̀ sí bàbá wọn, wọn ní mọ̀ sọ nǹkan fífún bàbá wọn ju wá sí lọ pé, "Mummy, Daddy, in fact, I want you to change. It's compulsory for you. You have to change. You need to change. I think, do you leave this thing? I don't." Wọ́n mọ̀ sọ bàbá wọn báwọn láìkí orin yẹn, wọ́n padà mọ̀ sọ tálà Saheed Òṣùpá wà di alásàlátù. Ọlọ́run bá ṣe ìkẹ́ fún Alhaji Barrister. Alhaji Barrister ni wọ́n promise pé àwọn padà di bàbá alásàlátù káwọn tó kù láyé. Mo mọ̀ pé nǹkan yẹn ó padà di ìmúṣẹ fún Alhaji Saheed Òṣùpá látara àkí Ọlọ́run tó lu ọba àlekí ọlá fún yìí. Ọlọ́run fi ráhmọ̀ sára Alhaji Saheed Òṣùpá, Ọlọ́run fi kùrẹ́tà yúnì sọ́dọ̀ Alhaji Saheed Òṣùpá, Ọlọ́run bá fún Alhaji Saheed Òṣùpá ní zina. Gbogbo ohun tí adjective tí mò ń kálẹ̀ yẹn, ara àwọn ọmọ yẹn ni o, sọ́dọ̀ bàbá wọn tó bí wọn àti ìyá wọn tó bí wọn. Lọ́dọ̀ ara àwọn ọmọ yẹn òun ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀ o. Àwọn ọmọ ò kì í ṣe ọ̀tá bàbá wọn, wọn ì ṣe àdúgbò ńlá. Ọmọ yẹn ò kì í ṣọ̀tá Ọlọ́run, wọn ì ṣọ̀tá àwọn òbí wọn, wọ́n jẹ́ ọ̀rẹ́ àwọn òbí wọn. Wọ́n wá ní àgbìyèlé sọ́dọ̀ Ọlọ́run, wọ́n jẹ́ olùbẹ̀rù Ọlọ́run bizat. Ẹ̀rí pàánù Ọlọ́run tó tóbi ni, ẹ̀rí póríire tó tóbi ni, ẹ̀rí pé dùnú tó ga ni. Ọlọ́run bá lè kẹ́ ọlá kò ní sàwọn ọmọ ní ìbànújẹ́ fún wa. Ọlọ́run ní inna hadhihi tadhkira faman sha'a ittakhadha ila rabbihi sabila. Eléyìí wáàsí ló jẹ́, eléyìí wáàsí ló jẹ́, ìtanijí tí wọ́n ń pè ní tẹ̀m̀bí òun ló jẹ́ fẹ́mi pẹ̀lú yín láti keep on good, ká lè mójútó àwọn ẹ̀kẹ́ Ọlọ́run tọ́lọ́run fún wa, ká mójútó àwọn ọmọ wa àtàwọn ọmọ wa obìnrin àtàwọn ọmọ wa ọkùnrin, ká mójútó wọn, ká mọ̀ wípé ọmọ yìí àwọn náà lọ́la wa, káwọn ọmọ yìí ó ti máa dára rẹ lójú ẹ̀mí wa. Ọlọ́run fi bẹ́ẹ̀ ṣe sàrà fún wa.
Ọlá Nàbí wa Muhammad, ọlá Nàbí wa Muhammad. Alhaji Saheed Akóredé Òṣùpá, ò ní nájà ẹkún láyé o, ò ní nájà àbànújẹ́ láyé o, ò ní nájà òsè láyé. Ọlọ́run wọlá pé àtọ̀ rẹ làwọn ọmọ yìí, oríire rẹ làwọn ọmọ yìí, ìdùnnú rẹ làwọn ọmọ yìí, wọn ní padà di ìbànújẹ́. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Èyí ò lè yóò fi mọ̀ páwọn obìnrin rẹ wọn làlàyé Saheed Òṣùpá fàyà kẹ́láyà. Ẹ wo bẹ́ẹ̀ ọmọ ṣeré pẹ̀lú ògo Ọlọ́run, oríire náà ò ní dúró, ìdùnnú yẹn ò ní dúró, àlùbáríkà yẹn ò ní dúró, dáadáa yẹn ò ní dúró. Abiyamọ kan tọ́jà àfa ò gbọdọ̀ rí ọmọ Saheed Òṣùpá kó mọ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Wàláhì tàlá, olóríire kan ò lè rí wọn nínú dáhìn nínú olùpèpè sójú ọ̀nà Ọlọ́run. Ọjọ́ yẹn tí mo rí, mò ń gbọ̀n ni. Mo wà ń pe àwọn èèyàn pé ẹ̀yin yẹn wọ ẹjọ́ wá bá mi wo kínní, ẹ wá bá mi wo ọmọ yìí, ẹjọ́ ọmọ ta ni wọ́n pè? Ọlọ́mọ Saheed Òṣùpá ni. Congratulations, my brother. I really appreciate God in your life. I appreciate you too. I appreciate your talent. I appreciate your personality in the society, in our society. I really appreciate you. Ọlọ́run bá àlekè ọlá yóò sàlékún rírì. Ọlá nàbí wa Muhammad, ọlá nàbí wa Muhammad. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim.